A ò mọ nǹkan kan. Mo ń gbọ́ ohun tí wọ́n ń sọ, ṣùgbọ́n mi rí ẹ, àwọn lèmi máa ń rí.
Àǹjọ̀nú gbénú ilé èèyàn ni.
Yéé, àwọn tó wà lára ń di tèmi wà wọ́n lé ní mílíọ̀nù. Àjọ ń jẹun ni kí tí ìjọba gbé oúnjẹ fún mi, kí n máa ní kẹ́ ṣe.
Kán bò.
Tán bá bò.
Ṣùgbọ́n ẹ sọ pé ẹ nípèníjà ojú, báwo lẹ ṣe wá ń ráǹjọ̀nú?
Thank you. Àṣẹwà yí ẹ̀ ń sìn. Àwọn kan á lé ọba àǹjọ̀nú láwọn. Irọ́ ni o, èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹni bá lóhun ọba àǹjọ̀nú, ó lè yọjú sí mi o.
Aláǹgẹ̀rẹ̀.
Sórí ojú mi tòsí ọ̀run ni mo fi ń rí. Tó ń ṣẹlẹ̀ ń bẹ́ yẹn ò wà, kò dáa rárá.
Níbo làwọn òkú wá wà?
Ibi tí ọ̀rọ̀ wà nìyẹn. Òpónà 6 kó dé ilé ẹni yẹn ló ti rí àwọn màlẹ́kà tó jẹ́ wípé kò lè rìn, àfikún á tẹ̀ wọ́n mọ́lẹ̀, orí mú ẹsẹ̀ báyìí náà pé àná fìfì rìn. Àìmọye gbà nínú ilé bá máa wọlé tí mi ríbi jókòó. Èmo sùn torí bẹ́ẹ̀dì, wọ́n dẹ̀ wá dá mi lé mi lórí.
Ẹ ṣe ẹṣẹ wọn ni?
Mi ò ṣẹ̀ wọ́n.
Kí ló adé tán dá mi léyìn lórí?
Thank you. Máa torí Dakar ni plane máa ń já wa sí. Wọ́n lè gbé kinní petrol dání, wọ́n dẹ̀ máa dà á lẹ̀, wọ́n máa dẹ̀ máa mú ṣàná, fẹ́ ṣàṣàná sí petrol. Á dẹ̀ wà nínú plane. Inú plane yẹn náà wọ́n lè wá trailer wọnú plane, wọ́n á máa rí tuntun wọn. Náà nísìnyí wọ́n ti tọ̀nà o. Ṣé o mọ bí wọ́n ṣe ń tọ̀nà sáwọn ní fọ́tò? Wọ́n ti tọ̀nà sí mi báyìí. Bẹ́ẹ̀ ni bìlà.
Àǹfààní wo wá ní rírí tẹ̀ ń ráwọn ará bíi tó fẹ́ ṣe fáwọn tó ń wò wá káàkiri àgbáyé?
Àtàgbà àtọmọdé kájọ máa gbẹ́tò yìí o.
Ẹ káàbọ̀ sí ọ̀dọ̀ bàbá wa níbi tá a ti máa ń mú ìmọ̀ àti òye. Ẹ bàbá wa yìí ojú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Èmi ni Sheikh Jamiu Dìde Sọlá Ọmọdára tán Àjàní.
Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ pàtàkì kan ni àtorí ẹ̀ tún wà pẹ̀lú bàbá tó ní í ṣe pẹ̀lú àwọn àǹjọ̀nú. Àsàlámù àlékún bàbá.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Àdẹ̀kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn sá.
Àdẹ̀tún kó oṣù tuntun yìí. Ọmọdé àgbà káfíntì sílẹ̀ dáadáa. Òun ni ọ̀rọ̀ àwọn àlìjọ̀nú. Ọ̀rọ̀ àwọn àlìjọ̀nú ó jẹ́ nǹkan tí ó ní agbára púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kó sí wọn lọ́wọ́ tí ò mọ̀. Ṣùgbọ́n bí a bá sọ nípa ìṣọ́ra, a ní wọnú ẹ̀ ju, a ní wọnú ẹ̀ ju o. A bá wọnú ẹ̀ ju, olómi ò ní lè jáde inú ilé ẹ̀. Wàlá ìtàlá èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Tá a bá wọnú ẹ̀ jù.
Tá a bá wọnú ẹ̀ ju, olómi ò ní lè jáde. On the 20, ogúnjọ́ oṣù tó tá kọjá yẹn ló pé ọdún 12 tójú tí ò ti ríran mọ́. Nígbà tí mo dé ibi tí mo ti fẹ́ ṣe operation ní kinní kan mi kí ọ ní Òṣòdì, mo ti gba ìbò kọ ọbẹ̀ yẹn náà, ó wà ń bẹ Òṣòdì ni wọ́n ti ṣe. Amẹ́ríkà mo fẹ́ lọ ṣe, wọ́n á sọ fún mi pé kinní kan mi kí ọ yẹn ní Òṣòdì yẹn, pé ibẹ̀ pẹ̀lú Amẹ́ríkà ó wà òkè. Àwọn India ni wọ́n ń ṣe iṣẹ́ ń bẹ̀. Wọ́n tán tẹ̀sí mi lóríṣiríṣiríṣiríṣi. Wọ́n ní kí n gbé orí sínú nǹkan kan báyìí. Ṣé ó rí orí tí mo gbé sínú nǹkan tí mo gbé sí yẹn? Ẹni tó wà nígbàyà mi, ṣé Ibrahim Ṣòtírí báyìí? Eléyìí ni mò ń wò lọ́ọ̀kan nínú ibi tí mo gbé orí sí.
Ìyẹn Niyas.
Bẹ́ẹ̀ ni sà, ọkàn mi wá balẹ̀. Bí wọ́n ṣe tẹ̀sí fún mi tán lóríṣiríṣi, àwọn aṣọ̀gbà tí màá ṣe operation, wọ́n wá kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ṣá 2013 wọ́n ní mo ṣe operation yẹn. Látijọ́ tí mo ti ṣe operation yẹn, mi ì rí nǹkan kan mọ́. Nígbà tó ṣe sáà díẹ̀, ẹni tí mo rí nínú kinní tí mo torí bọ̀ yẹn, mo máa wá ń rí. Ó lè gbé máìkì dání. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, a gbé máìkì dání.
Ìyẹn Shehu Niyas.
Gbà mí tí tẹ́síbì bá wà lọ́wọ́ wọn, máa rí tẹ́síbì ọwọ́ wọn, wọ́n á máa fa tẹ́síbì yẹn. So mi ò, ọkàn mi wá balẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan. Nígbà tó wá yá, mi ò rí àwọn mọ́, àwọn mi ni mo wá ń rí. Àwọn mi tí mo ń rí ẹ títí dìsín, tí yẹn bá débi báyìí sì máa sọ fún ẹ pé ó ti débi báyìí. Bẹ́ẹ̀ ni, so àmì wà lára kálukú wọn. Ìyẹn ni mo fi sọ wípé à ń ṣeré, a ò mọ nǹkan kan. Irú bíbá yìí ó lè lọ kọrin kése bíi ibi báyìí sí àdàtán jù bẹ́ẹ̀ yẹn lọ sí Ṣàpọ̀n, tí wọ́n dẹ̀ máa wà ṣẹ́gẹ́ ṣẹ́gẹ́ ṣẹ́gẹ́. Bóun wọn lè pé kójò máa rọ̀, kò sí nǹkan tí wọn ò lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kán ní kápá ní orí mi. Gbogbo ìgbà yẹn mo sá sọ́tún, mo sá sósì, kò síbi torí gbogbo nǹkan tèmi ń rí, ó gbọ́, mi ò gbọ́, àwọn ò ṣe wáàsí débẹ̀ rí.
Wáàsí kan ni mo ti gbọ́ lẹ́nu bàbá Sambo. Wọ́n sọ wípé èèyàn kan ó jẹ́ òmùtí ní oríṣi nǹkan tó máa ń ṣe, kó máa ń ṣe oríṣiríṣi nǹkan tí kò dáa dé ló máa ń ṣe káàkiri káàkiri. Ńgbà tó wá kú, wọ́n ní Ọlọ́run wá rán màláíkà Jìbìrìlù sí ànábì Muhammad wípé kí ànábì lọ síbi òkú ẹni yẹn kó lọ sin. So ànábì kẹ̀ tó kì í fi ọ̀rọ̀ ẹlẹ́dàá ẹ̀ ṣeré. Ó wá dìde, dídìde tó dìde yẹn, ó wá ń lọ bẹ̀. Nígbà tó kù, ó tó kù bíi òpónà 6 kó dé ilé ẹni yẹn ló ti rí àwọn màláíkà náà tẹ̀ pé wọ́n màláíkà tó jẹ́ wípé kò lè rìn àfi kó á tẹ̀ wọ́n mọ́lẹ̀, orí mú ẹsẹ̀ báyìí náà pé ànábì fi rìn bí wọ́n ṣe pọ̀ tó. Ṣó ti yé? Orí mú ẹsẹ̀ báyìí ni ànábì fi rìn títí ó fi débẹ̀. Wọ́n gba àwọn adébẹ̀ tán, wá sin òkú yẹn tán. Ànábì wa ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ah, irú iṣẹ́ wo ni ẹni ṣe dáadáa tó báyìí, pé kò níṣẹ́ kan, kó rìn lọ kó rìn bọ̀, ṣùgbọ́n tó bá jí jókòó ní alẹ́, wọ́n wá fi tírà náà hàn ànábì pé tírà tí ó máa ń lò, tírà yẹn ló máa ń ké, kì í fi tírà yẹn lẹ̀. Tó bá dẹ̀ ti ké tó bá tún jáde, ó ti lọ ní tiẹ̀ ní bọ́n gbà yẹn kò ní gbà yẹn, bọ́n kírun kò ní bá wọn kí. Ànábì wá rí. So ànábì wá sọ̀rọ̀ lórí tírà yẹn. Ṣálọ́rọ̀ kan, èmi bá tírà yẹn pàdé. Wàláhì. Ọ̀rọ̀ tí à ń sọ pé bàbá ń sọ yìí, ó ti lé ní 70 years báyìí.
70 years.
A tó 70 years báyìí.
Ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Bí mo ṣe bí bàbá ṣe ń sọ lágọ̀ọ́ òkò nìyẹn pé orí mú ẹsẹ̀ ló fà fi rìn. Ìgbà tèmi bá wá bá tírà yẹn pàdé, gbogbo nǹkan tí bá dẹ̀ fẹ́ ṣe, wútúbà tó wà nínú tírà yẹn ni máa ń kà.
Àǹjọ̀nú gbénú ilé èèyàn ni.
Yéé, àwọn tó wà lára ń di tèmi wà wọ́n lé ní millions lára ń di.
Ẹ́.
Àjọ ń jẹun ni kí tí ìjọba gbé oúnjẹ fún mi, kí n máa ní kẹ́ ṣe.
Kán bò.
Tán bá bò, tí wọn bá bò, wọn kò sí nǹkan tán ní ibù sínú ẹ̀. Wo kíní gbé kíní tí mo fi ń mu tíì wá, kọ́ọ̀pù yẹn lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dìde ra kọ́ọ̀pù yẹn, mo jìjì lélẹ̀ sọ fún ọmọ pé kó ra kọ́ọ̀pù yìí. Ó ní báwo eléyìí kọ́ọ̀pù yìí, ó ní bí mo ṣe máa ṣí báyìí, ó ní tí n bá ṣí báyìí nísìnyí máa fẹnu sí bí báyìí láti máa mu omi ń bẹ̀. Tí wọ́n bá po tíì fún mi kalẹ̀, tí ó bá já sí bó ṣe ṣí, mi ò tẹ̀ ṣí rí òbí kò ṣe bí kọ́ọ̀pù ṣe rí lélẹ̀. Tó bá yẹ bí kọ́ọ̀pù kan da omi sí bí báyìí báyìí, àti títí wà ń bẹ̀ yẹn, kí n tó débẹ̀, tí n bá débẹ̀ náà, kí n tó débẹ̀, wọ́n á ti bu nǹkan sínú ẹ̀. Wàláhì tàlà, á ti bu nǹkan sínú ẹ̀. So oúnjẹ tó bá gbé oúnjẹ fún mi, ńgbà tó sùn, Ọlọ́run, nǹkan tó Ọlọ́run kàn ṣe fún mi ni pé ó fún mi láyà balẹ̀, kò jẹ́ káyà mi máa já. Tó bá ibi ẹ̀bà, sẹ̀mó, àmàlà, òun ni wọn ò lè bá mi fa ọbẹ̀ yẹn. Wọ́n máa wá síbẹ̀, wọ́n máa mú gbogbo àwọn nǹkan tí wọ́n jágàjàgà, wọ́n máa kó sínú ẹ̀. Bí mo ṣe gbé kinní ìkalẹ̀, kí n tó débẹ̀, wọ́n ti wà ń bẹ̀. Wàláhì tàlà, atẹ́gùn làwọn.
Ní àwọn àǹjọ̀nú.
Atẹ́gùn ni wọ́n, atẹ́gùn ni wọ́n, wọ́n á ti débẹ̀.
So, ṣé gbogbo àwọn èèyàn tó ń gbélé láǹjọ̀nú bá wọn gbélé ni?
Gbogbo iná, gbogbo èèyàn kọ́, bó ṣe bí mo ṣe wà, wọn ò tán bá dé nísìnyí, màá sọ fún ẹ pé wọ́n dé, wọn ò sí ń bíbà ẹ nísìnyí.
Ṣẹ́yìn máa ń rí wọn ni?
Àá, ojoojúmọ́ ni gbogbo yeyeyeyeye.
Ẹ ṣùgbọ́n ẹ sọ pé ẹ nípèníjà ojú, báwo lẹ ṣe wá ń ráǹjọ̀nú?
Thank you. A ṣẹ̀ wá yí ẹ̀ ń sìn sórí ojú mi tò sí ọ̀run ni mo fi ń rí.
Sá.
Ojú mi tò sí ọ̀run ni mo fi ń rí, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo sick, tí mo wà ní abúlé wa, tí n bá sùn, máa ń rí àwọn oríṣiríṣi. Ó mọ̀ pé àwọn obìnrin máa ń sọ pé wọ́n ní ọkọ ọ̀run, ọkọ ọ̀run kan wá bá wọn. Ọkùnrin náà máa ń níyàwó ọ̀run, ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé wọ́n ṣẹ̀ máa ya wọn ní àwọn afẹ́fẹ́ ní, àwọn yẹn ò kì í ṣe àwọn màlẹ́kà, àwọn yẹn ò kì í ṣe ẹ̀mí, àwọn yẹn ò sí nínú ẹ̀mí. Àṣetánì ni àwọn yẹn lọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Àwọn ológun kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ṣe oògùn yẹn, tí wọ́n bá fi 1,000 sí bí báyìí, tí wọ́n bá fi síbẹ̀, wọ́n á sọ pé àwọn ti dájọ́ tiwọn, wọ́n á máa di ọ̀la.
Ó lè jẹ́ 10 1,000 yẹn ló máa bá ń bẹ̀. Ṣó ti yé? Alhamdulilayi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tí mo ti ń bá bọ̀ láti bíi 12 years, October 19 lọ́lọ́run ṣe fi hàn mí, ló ṣe láyé mi tí mo mọ̀.
October 19 ọdún yìí.
19 ti October tó àti 19 lọ́lọ́run ṣe láyé mi.
tó kọjá yìí.
Ìbáwí ni mo pè wọ́n lọ́dọ̀ mi, àwọn nǹkan tèmi ń rí. Àìmọye ìgbà nínú ilé yìí ni wọ́n ti sáré torí mi pé à bó báwo ni báwo ni màá ní kàn lọ pé ọmọ wa, nítorí ìgbà tí bá máa wọlé tí mi rí ibi jókòó tàwáàbù. Njó ní kíní mo ní kò ṣe.
Kí máa ń nu omi ẹyin.
Ẹ́?
Omi.
Èmi ni mo ní kó bá ń bomi èmo sùn torí bẹ́ẹ̀dì, wọ́n dẹ̀ wá dá mi lé mi lórí.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo?
Àwọn ọ̀rọ̀ wa ní àyè náà ni.
Ṣé ẹ ṣẹ̀ wọ́n ni?
Mi ò ṣẹ̀ wọ́n.
Kí ló wá dé tán dá mi léyìn lórí?
Thank you. Ooo, tí n bá jókòó, àwọn máa jókòó. Ìjókòó tó máa jókòó yẹn, nǹkan tí tèmi ń rí tó ń pa mi láyà ni wípé ọ̀tá Ọlọ́run ni wọ́n jẹ́. Àwọn tí mo pé pọ̀ ọ̀tá Ọlọ́run ni wọ́n jẹ́. Nígbà tí mo tiẹ̀ wá ń rí àwọn ńlá ńlá ńlá, àwọn èèyàn, àwọn èèyàn, àwọn èèyàn ńlá ńlá, àwọn èèyàn ńlá ńlá, àwọn àfa ńlá ńlá nìkọrin kése máa rí wọn. Ìgbà yẹn mo ṣe wà mọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn ọ̀tá Ọlọ́run yẹn pọ̀. Kasinate wàlá ìtàlá tí mo fi ń búra fún ẹ, tó bá fẹ́ jẹ́ pé àwọn ọmọ bíi ọmọ ọdún 10 wọ́n lè wà láti bíbá ìsíbàdàn tó lè rí nǹkan kan mi ju àwọn yẹn náà lọ. Wọ́n máa lọ kọrin kése bẹ́ẹ̀ ni, kò síbi tó fẹ́ gbà, kò síbi tó fẹ́ bọ́ sí. Tí wọ́n bá gbé oúnjẹ kalẹ̀ fún mi, tí n bá tètè débẹ̀, wọ́n á ti débẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ni máa rí. Àwọn nǹkan tí kò ṣe máa sọ, mi ṣe sọ pé tí ẹ bá wù ní délẹ̀ jìnlẹ̀jìnlẹ̀. Ìṣòrí mo ṣe ti travel dé ní ẹnujọ́ mẹ́ta yìí. Ìgbà tí mo wọ plane, àjọ wọ plane ni. Mo ti wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pẹ̀lú mi o. Ìyí tí mo wá lọ yìí, ó gàgàrà jù. Àwọn èèyàn 10 mọ́ mi lọ.
Èèyàn 10?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lójú ayé àbínú ẹ̀mí?
Lójú ayé ni, lójú ẹ̀mí, ẹ̀mí kọ́, ẹ̀mí tá àwùjọ wọ mọ́ nǹkan mi ò kàn rí yín. Mo ń gbọ́ ohun tí wọ́n ń sọ, ṣùgbọ́n mi rí ẹ, àwọn lèmi máa ń rí. So bá a ṣe dé bẹ̀ yẹn tó mọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà tán kẹ́mi á ti gbé kẹ̀kẹ́ wá, wọ́n ti gbé kẹ̀kẹ́ fún mi. Ẹrú ṣe wà nínú plane pé ká bọ́ síbi kan tá ká tó máa torí Dakar ni plane máa ń já wa sí. Àṣẹ máa wá gbé káà lọ sí Kaolack ni. Kí n tó bọ́lẹ̀ rárá nínú plane mo ti ń rí wọn. Àwọn tó máa dẹ́rù bà mí, àdẹ́rù bà mí, wọ́n lè gbé kinní petrol dání, wọ́n dẹ̀ máa dà á lẹ̀, wọ́n máa dẹ̀ máa mú ṣàná fẹ́ ṣàṣàná sí petrol. Á dẹ̀ wà nínú plane. Inú plane yẹn náà wọ́n lè wá tírélà wọnú plane kan máa rí tuntun wọn. Muhammadu Rasulullah.
Àwọn èèyàn dẹ̀ ní rí, ẹ̀yin nìkan lẹ̀ ń rí.
Èmi nìkan ni mò ń rí o. Èmi nìkan ni mò ń rí o. Èmi nìkan ni mò ń rí o. Nígbà tí wàá di aláṣẹ hàn kan dà mí sí mi lórí kan díje kíní kankan, ò ní ẹ wá wò ó. Ẹ wá wò ó. Tí n bá dìde báyìí, tí n bá pé kí n wọlé, màá ti bá wọn kúnlé bámúbámú. Tí n bá ṣàlùwàlá, wọn máa wá dúró tì mí. Tí n bá, ṣùgbọ́n àwọn tí mo wá ń rí, àwọn yẹn ṣẹ̀rùbàyàn pé ayé tá a wà nínú ẹ̀ yìí, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe láyé tó máa gbé o. Tó bá ní ha, Ọlọ́run ti bẹ́ẹ̀ kọ́lẹ̀. Tó bá ní ho, Ọlọ́run ti bẹ́ẹ̀ kọ́lẹ̀. Olúẹ̀dẹ̀ máa padà rí. Àwọn tí a ti gbọ́ ní Ìlọrin, wọ́n ní ìsásùlì de bìlà kéwúdé lọ́dọ̀ ànábì kó tó lóun ò kéwú mọ́. Ìsásùlì yẹn ń sọ fún wa wípé gbogbo ire tó bá ṣe tó bá mọ bí ọmọ náà gún, oníwà fojú gan ní ẹ̀ báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé ibi náà ló ṣe bí ọmọ náà gún, oníwà fojú gan ní ẹ̀. Bó ṣe lóun ò kéwú mọ́ nìyẹn. Pé kí lóun dẹ̀ tún fẹ́ ké? Kéwú ti tán síbẹ̀. Náà nísìnyí wọ́n ti tọ̀nà o. Ṣé o mọ bí wọ́n ṣe ń tọ̀nà sáwọn ní fọ́tò? Wọ́n ti tọ̀nà sí mi báyìí sí.
Àwọn ará bí yẹn.
Bẹ́ẹ̀ ni, bìlà wọ́n ti tọ̀nà sí mi báyìí. Wọ́n ti tọ̀nà, ọ̀nà ẹ̀ ti wà mí báyìí.
Allahu Akbar.
Wọ́n ti tọ̀nà yẹn. So ibi lọ tí mo ń lọ báyìí, mo wá ń rí àwọn ọ̀ríjínà tó ń jẹ́ àwọn màláíkà yẹn. Àwọn yẹn sọ̀kalẹ̀, wọ́n wá pàdé mi.
Àsíá lọ kọrin kése. Haúsá kan wà pẹ̀lú mi, Haúsá yẹn ò kúrò. Orí wheelchair lèmi wà, Haúsá yẹn náà lórí wheelchair ló wà. Wọ́n wá ń kí mi, tán ń kí mi, tán ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú àwọn dressing téèyàn ò rí rí, àwọn aṣọ rí téèyàn ò rí rí. Látara àwọn aṣọ ẹ̀ táwọn ọkùnrin ìbá dé bẹ́ẹ̀ ló ti rí oríṣiríṣi nínú àsíá ẹ̀ tó ti máa kọ́. Àwọn yára láti ṣe nǹkan sórí bó ṣe jókòó sí, tí wọ́n bá fẹ́ kọ́ gbogbo ilé tó wà ní kótó, wọ́n á ti kọ́. Wọ́n á ti kọ́. Nǹkan bá ń ṣe báyìí, bí ilẹ̀ náà fẹ́ gbé, tó bá ti báyìí, ilẹ̀ ti di gbígbẹ́ ni. Kíní kankan tó ń fẹ́ lò ó ń wà pẹ̀lú wọn. Ṣó ẹ wá wo ẹlẹ́nà pẹ̀lú okùn tó ń yọ ní yàrá ẹ̀, tó bá lá ẹlẹ́nà ó lè rókùn yẹn o. Ṣùgbọ́n ó lè tà láti báyìí lọ sí Kánò. Bí wọ́n ṣe rí nìyẹn. Gbogbo nǹkan bá ti fẹ́ ṣe pẹ̀lú wọn wà pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe yẹn. Kò sí nǹkan tó ò lè dà. Níjó ní tán wá pàdé mi náà wá pọ̀, kálukú ń fẹ́ pé kóun bá mi ṣe ọ̀rẹ́. Èmi náà dẹ̀ ń kí wọn, mo ń kí wọn, mo sáà mo ń jorí mi, mo ń jorí mi, mo ń ṣe gbogbo ẹ̀. Ó ní àwọn gbólóhùn kan tèmi náà máa ń wí sẹ́mi mi, mo ń wí gbólóhùn ẹ̀ sẹ́mi, mo ń wí gbólóhùn ẹ̀ sẹ́mi mi, mo ń wí gbólóhùn ẹ̀ sẹ́mi mi. Nígbà tó wá pẹ́, hey, bàbá tí Cinderella dé, arẹwà lóbìnrin, ó ga gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ga gbọ̀ngbọ̀n, ó wá wà bẹ́ẹ̀. Ìyẹn ni wàá ń gbọ́ nǹkan tí mo ń gbọ́ ohun tí yẹn ń wí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ forí balẹ̀ fún èèyàn kan, ẹ̀dá kan láyé àfi bí kò ṣe ẹlẹ́dàá wa. Ṣùgbọ́n ipò yìí ti kọjá pé káwọn máa forí balẹ̀ fún yín o. Ah, bí mo ṣe bú sí gbè nìyẹn o.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbein. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Mo ń kí tán rọ tán lọ́ mi mú ni o. Ta ni ẹ má forí balẹ̀ fún? Bó ṣe tó ẹ náà ló sì fi wólẹ̀. Ó kókó forí balẹ̀ báyìí bí mo ṣe dijú mi, mo wá ọmọ àwọn kankan wà lọ́wọ́ tèmi náà ti múra wọn dání. Àwọn kankan wà lọ́wọ́ mi tí mo gbọ́dọ̀ lò ní bá ní kó gbé nǹkan ẹ̀ fún mi. Náà sọ pé wọn ti kó ẹrù kalẹ̀ nínú plane. Ah, ẹ lọ kan mo la ilaha illallah, mo ń sunkún ni, mo ń sunkún ni, mo ń sunkún ni. Mo ṣe wà rí àwọn tí wọ́n bá gbé apá báyìí, mo ṣe wà rí apá wọn lọ rẹpẹtẹ. Ah, mo ní mi ò lọ mọ́. Mo sọ bẹ́ẹ̀ pé mi ò lọ mọ́. Ìkan nínú ọmọ tí mo mú lọ, ọlọ́lá púpọ̀ ni, olówó púpọ̀ ni. Ah, mo ní òkè, mo ní mo fẹ́ kú síbí báyìí, kàn gbé mi lọ sin sí ẹgbẹ́ iṣẹ́ Ibrahim. Ah, ó ní bàbá, mo ní ẹ, ó ní ìtóhùn tẹ̀lé mi wá ikọ́ mi ní kúkú kúkú kankan rárá, máa wà ní mo dẹ̀ máa wà bẹ́ẹ̀. Irú ọlá tí mò ń rí yìí, gbogbo mo gbọ́ rí níbì kan, mo rí rí níbì kan. Ọlọ́lá púpọ̀ lọmọ náà, ọmọ kékeré ní olówó púpọ̀ púpọ̀ ni. Ó ní òun ló dúró, ó dúró tì mí gágágá báyìí ni, ó dúró tì mí gágágá ni. Tí mo wá rọ́jú, Haúsá yẹn náà tó wà pẹ̀lú mi. Ìgbà tí wọ́n wá gbé kíní ẹ̀dẹ́ bí ó ṣe gbé kíní ẹ̀dẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ sí ńlá kíní ẹ̀ mọ́ ńlá, mo wá kìbọ̀ ojú mi, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá fi fún mi ní chance. Nígbà tó máa tó ìṣẹ́jú 10 tí àwọn kíní ẹ̀ náà ti dára mi, bí èmi náà ṣe gbádùn nìyẹn. Mo wá lóye, àwọn dẹ̀ ti, mọ́tò dẹ̀ ti dé, a ṣe kó sínú mọ́tò nìyẹn.
Àkóso inú mọ́tò ọba de Kaula sórí láti Dakar. Wọn tá ń lọ, tá ń lọ, ńgbà tá a dé tó géètì ìlú Kaula, oh God, wọ́n wá sọ pé ìhun tó Ọlọ́run fẹ́ ṣe lẹ́yìn ọ̀la lélẹ́yìí o, tó dẹ̀ ti wà ní ló ti wà nínú àkọọ́lẹ̀. Àwọn ọ̀sẹ̀ àṣìyẹ wọ́n lé bíi 10 story, 20 story, wọ́n lọ dọ́kùn wọn lọ rẹpẹtẹ. Wọ́n á jẹ́ àwọn iléeṣẹ́ ńlá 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 ńlá, àwọn iléeṣẹ́ ńlá ńlá. Bó ṣe wà nìyẹn títí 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 gbogbo bí a ṣe ń lọ. Oh God, bí mọ́tò ṣé mo bí àwọn ọmọ àwọn tó ń ta nǹkan, àwọn tó máa ń ta nǹkan téèyàn bá ń lọ tó ń ta nǹkan ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ títì.
Bí àwọn náà ṣe rí nìyẹn, àwọn náà ń ṣe bẹ́ẹ̀ o, àwọn náà ń ṣe bẹ́ẹ̀ o.
Ó dà bàbá, gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn, kí lẹ rò pó fà á tẹ́ fi ń rí?
Tí wọ́n mọ̀ pé nǹkan àìsàn kan wà tó máa ń ṣe wọn tó máa ń pè ní ìgbóná. Tó bá kọlu èèyàn, àwọn wèrè sórí wọn, àwọn wèrè sórí bó ṣe rẹ́rìn, bó ṣe ń káàkiri yẹn, kì í ṣe wọ́n dédé rẹ́rìn, wọ́n rí nǹkan tó ń pa wọn lẹ́rìn. Bẹ̀rẹ̀ láti gbà yẹn, tèmi bá ti rí ìgbà tèmi ń sọ fún ẹ̀, ó jẹ́ around 1955 mo wá sick tí mo sick yẹn, mo wá rí àwọn kinní yẹn, àwọn ìtaàrí yẹn, àwọn yẹn dàbí ọ̀rọ̀ inú igi tí ó mọ̀ kàn ń pè kàn ní ọ̀rọ̀, wọ́n ń pè àwọn kan ní ìwìn. Mo wá ń rí wọn níbi tí mo gbé wà. Tí wọn bá ti di aná ní kí n wá, màá ní èmi ò lọ o. Tí wọn bá ti di aná ní kí n wá, èmi ò lọ o. Tí wọn bá ti fẹ́ má ṣe kí ni, màá sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah. Àwọn apàrẹ́ ni wọ́n ṣe ń lọ nìyẹn, wọ́n ṣe máa parẹ́ nìyẹn. Nígbà tó wá yá, ìkan wá wá, eléyìí tó wá yẹn, ó ga lọ sí sánmọ̀ gan, ó wá gbé nǹkan kan dání. À nǹkan tó gbé dání yẹn, ṣé o mọ kan kíní kan tó ń kó sìmẹ́ǹtì sínú ẹ̀, tó ń fi ń ṣe sìmẹ́ǹtì látijọ́? Ẹ̀ tó fi níbi àwọn ibi tó ń bá ti yọ búlọ́ọ̀kù náà rí mọ́. Nǹkan tó gbé dání tó bẹ́ẹ̀ ṣé torí èmi tí èèyàn fẹ́ pa yànmùyànmú, ó lọ mú ọmọ wú alágbẹ̀dẹ, wàhálà ṣe tó bẹ́ẹ̀ yẹn. Bí ẹ̀ náà ṣe dé, ó ní wọn ní kí n wá, mo ní mi ò wá. Ó ní wọn ní kí n wá, mo ní mi ò wá. Lọ́jí sọ́fẹ́ ní tó rán ẹ pé la ilaha illallahu Muhammadu Rasulullah. Ó ṣe bóun náà ṣe parẹ́ nìyẹn. Kasinati wàlá ìtàlá, Ọlọ́run ni mo fi ń búra fún ẹ o. Kò tó gbà tí mo ń sọ fún ẹ yìí, mo ti sórí nínú ilé, inú ìmọ̀ ni mo wà ń gbà ní agboolé àrò, nínú ilé tèmi ni mo wà ń bẹ̀. Gbogbo inú ilé yẹn ó ti di omi. Mo kàn rí kíní kan pòkù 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 pòkù. Nígbà tó wọ́n ṣe máa ti wá ṣe báyìí, tó yọ orí sókè báyìí, so irun gbọ́n tiẹ̀ ó tó tọ́ǹtẹ̀bù mọ́tò Dangote yẹn, ó lọ kọrin kése. Orí wa mọ̀ níbà, ó wá pa lórí báyìí. Tí wọ́n bá sọ pé ìdí nǹkan tí mo wá dé ọ̀dọ̀ Ọlọ́run ṣẹ̀yẹ nìyẹn, nǹkan tó mú mi tó mi pẹ̀lú Ọlọ́run ṣẹ̀yẹ rí báyìí nìyẹn. Ọlọ́run ṣẹ̀yẹ bí ó ṣe rí yẹn gangan ní nǹkan yẹn rí.
Now, mo tún wá rántí pé ẹ sọ̀rọ̀ kan pé bí ẹ ṣe rí àwọn èèyàn yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run lẹ rí.
Bẹ́ẹ̀ ni mò ń rí. Bẹ́ẹ̀ ni mò ń rí. Mò ń rí, mò ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ́ yẹn ò wà, kò dáa rárá. Bẹ́ẹ̀ ni ọ̀hún kì í sọ̀rọ̀ báyìí, kálukú ń rìn tiẹ̀ káàkiri ni.
Lọ́run.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o.
Ẹ ń bọ̀ làwọn òkú wá wà.
Tẹ nǹkan tí ibi tí ọ̀rọ̀ wà nìyẹn o. Tí wọ́n lè sọ pé àwọn ṣé mọ̀ pé wọ́n ní òkú tó bá kú, wọ́n ló máa ṣe ẹgbẹ̀rún ọdún nínú sàréè. Àwọn tó kọ̀ tíra náà kọ̀ yẹn o. Omi ò rò pé ìyẹn kan ráyè ṣe ẹgbẹ̀rún ọdún nínú sàréè o. Gbogbo gbàtẹ́mi bá wà, àwọn tí wọ́n ń jẹ́ bíi ọ̀gá sójà, ọ̀gá ọlọ́pàá, wọ́n máa ń sọ̀ráǹdì mi ni. Tó ti bí wọ́n ṣe rí, àwọn míì máa wà complete bó ṣe yẹ kán wà. Àwọn míì ní hòhò náà máa wà, fìlà wọn yẹn òun máa wà lórí wọn. Ní hòhò náà máa wà níbi bí Ọlọ́run, ṣùgbọ́n fìlà wọn wà, ó máa wà lórí wọn, fìlà oyè wọn máa wà lórí wọn. Àwọn tó ń dẹ̀ jẹ́ kìnìún ẹ̀ náà dẹ̀ máa wà gan. Tó bá jẹ́ pé wọ́n tó di àmọ́ ogun, wọ́n máa di àmọ́ ogun pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo ẹ̀. Tí ò bá sí àánú Ọlọ́run, àwọn ti dé bẹ́ẹ̀ yẹn sìn. Tí ò bá sí àánú Ọlọ́run, ẹnìkan ò ní rí wọn.
Kí kó tún wà níbí báyìí. Kò ní kó tó bá ti rí àyà ńlá ti já, wọ́n ti set bọ̀, wọ́n ti set bọ̀. Ọ̀dọ́ yẹn náà dẹ́gbà wọ̀ lé.
Ah, kán jọ o.
Ṣe àwọn nǹkan tá a wí tán jẹ́ àwọn áńgẹ́lì, àwọn nǹkan kan yẹn, nǹkan tá àǹfààní tá a wà ní àwọn ò ní wo èso ẹran táwa ń jẹ, tá a jẹ tọ́kì, tá a ju egungun ẹnu, egungun yẹn làwọn fẹ́ jẹ. Àti rí ibi tí èèyàn kan tán ti di egungun yẹn nù, èèyàn kan wá ń lọ lílọ tí èèyàn kan lọ, ó wá ń lọ tọ́ sí bí orí egungun yẹn, wọ́n dẹ̀ dá sí ìrìyà fún wọ́n fún ní gbàdì bí yẹn ṣe bó ṣe paralyze nìyẹn. Gbogbo irú eléyìí, àwọn tó èèyàn á mọ̀ wípé ẹni tó fẹ́ ṣẹ̀yọ̀, tó fẹ́ tọ̀, ó yẹ kó rò kó tó ṣe. Gbogbo ibikíbi nígbà tí mo ṣe tẹ́ríbíà, mo lọ sí Òkè Gbòòrò lọ́dọ̀ wa níjọ́ kan, torí a nílé ìgbẹ́ nílé Òkè Gbòòrò láti máa lọ yàgbẹ́. Bí mo ṣe débẹ̀, mo gbé omi dání, omi yẹn kò ṣeé lò fún mi mọ́. Ewé kò tí mo já kò ṣeé lò fún mi. Kábíyèsí, àwọn tó mọ̀ kúkú gbàdú tó ti dànù, àmì ìsàlẹ̀ ya máa gbégbé lọ kí má tà ń bà kí láti bíbá ẹ̀ lọ sínú ilé. Mo wá ṣe sùúrù, mo wá sinmi, òní mo wá tó lè láǹfààní láti lo omi yẹn. Àwọn kan máa ní àwọn ọkọ̀ oṣó, àwọn ọkọ̀ àjẹ́, àwọn kan á lé ọkọ̀ á ní ọba àǹjọ̀nú làwọn. Irọ́ ni o, èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹni bá lóhun ọba àǹjọ̀nú, ó lè yọjú sí mi o, kókó àwọn àǹjọ̀nú ẹ̀ wá o. Kémi wà níbi tí mo wà, kí n pe ta àǹjọ̀nú, kí n sọ fún wọn wípé ibi báyìí ẹ lọ, ibi báyìí ẹ lọ ṣeun báyìí, ẹ lọ ṣeun báyìí. Irọ́ ni o, ìtí mi ń sọ yìí lódodo o. Mo sọ pé kí n pẹ̀lú mo gbogbo ìgbésí ayé mi mo fi búra tí ìbàjẹ́ pé ó ṣe rí. Mo sọ fún ẹ pé bí ọdún 12 sẹ́yìn ni mi ò ti ríran, ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Ìran tí mi ò rí bí ọdún 12 sẹ́yìn yẹn, àwọn nǹkan tọ́lọ́run fi hàn mí ló ń fẹ́ fi hàn mí. Ṣó mọ̀ pé ọmọ gbọ́dọ̀ kọ́kọ́ ka primary one kìíní kan kó tó di pé ó wọ yunifásitì? Ẹ̀yìn ọmọ lè dìde mú ọmọ lọ sí yunifásitì. Àǹfààní tèmi fẹ́ rí, ìyẹn sì wà lọ́jọ́ iwájú, ó lè ti lè wà nísìnyí náà, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀. Ọlọ́run ló mọ̀. Ó ti ṣèmí jiná, mo ti dúró gidigbi. Irú yìí tí mo lọ kí ní ìdálẹ̀ tí mo ń sun kó dí ọ̀bọ̀ tí mo ń ṣe gbá ẹ̀ kò ní ẹ̀ kò lè wáyé mọ́, kò lè wáyé mọ́. Àyà mi ti dúró gbangba. Mo sọ ló di ọdún 3 báyìí nísìnyí, mo ní ńgbà tí wọ́n bá sọ pé òjò fẹ́ rọ̀, ó máa ṣe gbá, ó máa ṣàwò níbí báyìí ni mo ti ń sọ pé èmi ò fẹ́ òjò ń bí báyìí. Kíjìkíjì má jà wá, káfẹ́fẹ́ burúkú má fẹ́, kára burúkú má sàn, kátẹ́gùn má wà gbé ilé tèmi lọ bá tẹ̀yàn kó má gbé tó lómi wà bá mi. Mi ò fẹ́ ní gbogbo àgbègbè mi, gbogbo Ògùn State mi ò fẹ́, Lagos State mi ò fẹ́, Ọ̀yọ́ State mi ò fẹ́, Ọ̀ṣun State mi ò fẹ́, mi ò fẹ́ ní Kwara, mi ò fẹ́ ní Oǹdó, mi ò fẹ́ lẹ́kìtì. Ọlọ́dẹ ń gbà fún wa ní Dota bíi Nasarawa, ẹ wò iye owó tí wọ́n ná lórí omíyalé ọdún yìí nísìnyí tí wọ́n ti ná ní Niger, ó níye. Ibi tẹ́mi ti ń káńsù ẹ̀ nìyẹn o. Ìyẹn ló tó máa ṣàjèjì létí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ tí wọ́n bá sọ pé ah, yóò fẹ́ ṣe kíni, yóò fẹ́ ṣe kíni, owó mi ò owó rárá o. Wọ́n pé bóyá owó ló ń wá tàbí ipò ni mo ń wá. Irú ipò wo? Mo sọ níbì kan ní jóní wípé lẹ́nu ọdún 12, mo gbọ́ téèyàn kan sọ lórí ìkíní tó ń tọrọ bára pé 30 ọdún tí ojú ti fọ́ lélẹ́yìí kò tẹ àṣìpù nǹkan kan. Ọdún 12 ní nǹkan tẹ̀mí tí àṣìpù ó ti pọ̀. Mi tí mo gbà tí lílo ẹ̀ máa yá. Àwọn sọ fún wa wípé àwọn tó bá dìgbẹ̀yìn ayé, àwọn dàjálù, pé àwọn kan máa dé tó máa já sí wípé bí òmìrán ni wọ́n wíwọ̀lú, tó bá wọ̀lú, tó bá tẹ̀, àwọn máa sọ pé àwọn ọlọ́run ni. Bóyá àwọn yẹn làwọn sì máa bá fa wàhálà pẹ̀lú àwọn ọmọ ogun tèmi. Bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe pèsè mi kalẹ̀.
Ẹ̀mí yín á túbọ̀ gùn fún wa.
Àmì o. Ibi lèmi ti ń sọ wípé a ò fojú òbí bẹ́ẹ̀ tí nísìn mo ti ń ṣe tilẹ̀ Ìgbò, mo dẹ̀ ti ń ṣe tilẹ̀ Haúsá náà pé bó tẹ̀ jẹ́sẹ̀ kọ́ lọ́n kó foríjì wá. Tí òjò tọdún yìí náà tó ti lọ nìyẹn o. Àwọn Gọ́fúnà wa, èmi ò gbọ́wọ́ mi ìgbà kankan. Tó bá yẹ pé owó ni mo wá máa ti ṣe àyún wa lọ síbẹ̀. Tí òjò bá ti pọ́n, bá ti ó máa tí n bá ti gbọ́ weather forecast, tó bá ti sọ̀rọ̀ weather forecast, mi lè dẹ̀ máa sọ tèmi ń bí pé rárá, a ò fẹ́ ń bí, a ò fẹ́ ń bí. Ẹ̀ṣẹ̀ ni kò àforí ẹ̀ṣẹ̀ wájú wa. Àbíjọ́ ò lè ti gbọ́ pé omi yà lé lógùn State? Ìjọ Èkó tán náà tó ń ṣe, ó níbi tí níbi àwọn ibi tán lé òjò ni kò lè dàbí àwọn àwòye owó tí wọ́n ti ná ní Niger ní ọdún yìí.
Ó dà bàbá, àǹfààní wo wá ní rírí tẹ̀ ń ráwọn ará bíi tó fẹ́ ṣe fáwọn olólùfẹ́ tó ń wò wá káàkiri àgbáyé?
Ẹni tó bá níṣòro, ohun tó fà tó fi níṣòro là máa béèrè. Ṣó mọ̀ wípé àfọwọ́fà wà nínú ìṣòro? Tó bá dọ́sibítù, èèyàn lọ kánrin kése lọ́sibítù. So àwọn tábà ṣe nǹkan mìíràn, á sọ pé mùsùlùmí àtẹ̀kẹ́lẹ́, mùsùlùmí ṣàdúrà fáwọn, kí Christian ṣàdúrà fáwọn, àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn onífá náà máa máa ṣe tiwọn. Èyí tó dẹ̀ dá mi lójú wípé tó bá dé hospital yẹn, tó bá tú nǹkan tó ń ṣe kálukú wò, wàá bá mùsùlùmí tó ń ṣe, wàá bá Christian tó ń ṣe, wàá bá onífá náà tó ń ṣe. Wo kíní tó ń pè ní ìsétọ̀, ìsétọ̀, kán má lè tọ̀, kán má lè tọ̀, tó ń gbé rọ́bà sí wọn lẹ́gbẹ̀ẹ́. Oh God, nǹkan kan ló ń fà á o. Wọ́n ti kátọ̀sí kátọ̀sí. Àgbà náà máa ń fà á o, tí kì í ṣe pé àrùn ló kó. Tó bá kárùn, ó ní bá ṣe máa wò. Tí ìbàjẹ́ pé àrùn ló kó, ó ní bá ṣe máa wò. Kò gbọ́dọ̀ di ọ̀sẹ̀ 2 lára ẹ̀ kó tó kúrò.
Ẹ́?
Kò ní ló ọ̀sẹ̀ 2 kó tó kúrò lára ẹ̀.
Kò lè lo ọ̀sẹ̀ 2.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ o.
Ṣóògùn Yorùbá lẹ fẹ́ lò àbí tóyìnbó?
Ogun èmi bò ni mo ti rí ogun Yorùbá ni máa lò. Ewé egbò ni máa já, kí máa dẹ̀ sọ pé kó máa fi fọ́ ẹ̀kọ́ mu, bá dẹ̀ fi fọ́ ẹ̀kọ́ mu, ó lọ nìyẹn.
Ìyẹn ìsétọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bó tilẹ̀ ń kó tó, á tọ̀ yàyàyà, á gbé rọ́bà dànù.
Ọ̀dà, ǹjẹ́ Kútọ̀ kọ́ ni bàbá wà?
Kútọ̀ ni mo wà o.
Fún gbogbo àwọn tó bá fẹ́ rí yín pátá.
Bẹ́ẹ̀ à, Kútọ̀ mo wà.
Ṣé ká sẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín?
Kò ní di o, wàhálà pọ̀ jù lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn o.
Ọ̀dà àti gbọ́. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ kàn sí bàbá, ẹ bá ti dé Kútọ̀ níbi iwájú fanmic, tẹ́ bá lẹ́yìn lọ́lé bàbá wa, bọ́dẹ̀ jẹ́ Katsina náà lẹ pè àṣà tánà bẹ́ẹ̀ ṣe máa débi.
Tó bá fẹ́ rí mi kàn pé ẹ, tó bá ti pè ẹ, ó ti rọrùn.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ká má máa ṣìnà gbogbo, ká má máa torí mo sọ eléyìí torí kí kálukú jókòó ara ẹ̀jẹ̀ kó di ẹlẹ́dàá ẹ̀ mú. Kí ẹ̀ kàn pé òun àǹjọ̀nù lòun fi ṣe kí n rárá, kò rí bẹ́ẹ̀ o. Àwọn àǹjọ̀nù gan wà nínú tiwọn táwọn gbọ́dọ̀ kọjá àyè wọn. Kí ẹ̀ kàn wá lòun ń lò wọn wúwo ta ní bí wọ tó wọ́n ń lo àǹjọ̀nù, báwo ló ṣe fẹ́ lò? Ọ̀nà olùfẹ́ gbà fi lò wò kíní tó kíní tí wọ́n bá yóò lò míì nínú ẹ̀ṣẹ̀ ẹrù ẹ̀yẹn wọn ní táwa bá fẹ́ ru ẹrù àmọ́ àrù sáàrin orí ni géńgé báyìí lọ́wọ́ máa gbé kíní yẹn sí nǹkan jẹ. Ó lè wọ gbègbèlèkè aṣọ, ó lè wọ gbègbèlèkè aṣọ, ṣùgbọ́n ẹrù yẹn máa wà lórí ẹ̀. Kódà bí òjú ẹ̀kíní tí wọ́n fi ń gbé oúnjẹ sí fún àwọn èèyàn yẹn lọ, ó lè jẹ́ wàá sáré pé ó rù. Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá, ọ̀gá sójà, ọlọ́kọrin kése.
Ẹ ṣé bàbá, ẹ̀mí yá gùn fún
Ọmọ kékeré presenter oyíyá mẹ́lọ̀ Katsina yelele.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.